Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, ah, ó kún, ó fẹ̀ gẹ̀rẹ́gẹ̀dẹ̀ báyìí, ó dànù síbẹ̀ ni.
All right, Angela Woods.
Nonsense. Tó bá ń sùn báyìí, ẹ máa rò pé lẹ́fẹ̀ẹ́ wò ni.
Angela Woods, mo ti gbọ́ yín.
Ó yẹ kó máa kí ní sí pipe lọ́ máa gbé sí nímú kó máa mí síta, ó lọ ṣe olórí burúkú.
I hope so.
Ó gbójú èjì ẹ̀ lọ. Look at him.
Very Yes.
Oh my God. Àwa ti rí. Àwa ti rí.
Wọ́n máa gbé machine fún ni kó máa mí síta torí bó ṣe wọ́n máa ẹ̀rọ.
Ọ́sídì lóyún máa rìsọ́ọ̀tì sí ọ́sídì náà yìí máa gbé fún tó máa fi ní tó máa fi sùn.
Wọ́n ṣe ìyẹn ti bọ́ sí respiratory system ẹ̀ òṣìṣẹ́ mọ́ nìyẹn. Ọ̀rọ̀ àti di ẹ wo sister kan kẹjẹ fi yín lẹ̀ jàre tó láwọn olórí burúkú yìí ò lè sọ̀rọ̀ wọn tán. Ẹ jẹ́ fi yín lẹ̀ mú lọ fi iṣẹ́.
Ah, ó ga, wọ́n tún ní ẹlẹ́nu sípò tì. Ó ga, wọ́n dẹ̀ ti bú bàbá yẹn pé kò gbúdọ̀ wá sọ́dọ̀ mi. Aries, mo máa jẹ́ kó di bí ọ̀ ẹ̀ no kò tẹ̀ ń ṣe Aries ẹ̀ kí náà ti ń pè. Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé Ngozi, Abọ́sẹ̀dé Ngozi Adéníyì. Ó di bá bí ọ̀la fún Abọ́sẹ̀dé.
Adéyẹmọ, Adéyẹmọ.
Ẹ Ṣádéyẹmọ ni.
Adéyẹmọ ni. Abọ́sẹ̀dé Ngozi ọmọ ìyá jẹ́ aka ìwé kan Ngozi ọmọ ìyá jẹ́ ní primary school tó Adéyẹmọ ní Sunday àti Fọláṣadé.
So orúkọ kan náà jọ ń jẹ́ abájọ tí wọ́n ṣe kí n lè analyse orí analyse ọ̀rọ̀ àwọn Afọláṣadé yẹn. Wọn kì í lè analyse ẹ̀. Wọn kì í analyse ọ̀rọ̀ wọn mọ́. Ah. So orúkọ kan náà jọ ń jẹ́ Ngozi ni.
Bàbá Ngozi, ìwé kan ta kà ń primary ẹ̀rọ tí gbà yẹn Ngozi àti ìyá jẹ́ ó ṣe fún lórúkọ yẹn.
Ẹ̀yìn ètò ló ń jẹ́ kí wọ́n ti ń pè tó ló ń jẹ́ Crunch Queen. Òun ló ń jẹ́ Ngozi.
Ókè mi mọ̀ pé yẹn lẹ́ ń sọ.
Ngozi Adéníyì ni. No, Ngozi Adéníyì.
Àbúrò pé ìyá Mohbad lẹ́ ń sọ, sorry. No wonder Princess said I'm wrong.
Ngozi Adéníyì.
Ókè, Ngozi ọmọ ìyá jẹ́.
Abọ́sẹ̀dé Ngozi Adéníyì. Orúkọ ẹ̀ nìyẹn. Ó ti
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo ní Crunch Queen.
Crunch Queen.
Crunch Queen ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ókè, tó máa ń yàgbẹ́ ara.
Ó bú mi, ó bú mi dáadáa ní níjẹta àbí iṣẹ́ ìjẹta kó tó di pọ́rọ̀ kòrónà ṣẹlẹ̀. Ṣé wọn pọ́ ọ̀rọ̀ kòrónà yẹn?
Ẹ máa ṣe ṣóò tí ẹ jẹ́ ká wà bẹ́ẹ̀.
Ìjọ Ìjọ ọ̀rọ̀ kòrónà yẹn, ìjọ tí kòrónà scatter yẹn, ìjọ yẹn gangan ni mo ti sọ pé mo fẹ́ ṣiṣẹ́ ẹ̀. Ngozi.
London bíbá yẹn náà ló lóun wà.
Ngozi, mo mọ̀ pé wà ń bí pẹ̀lú fake ID o. Ó wà ń bí pẹ̀lú fake ID.
Ìjọ yẹn bá máa ṣe ṣóò pẹ̀lú máa bọ̀ kó náà máa bọ̀ sókè bí boyfriend onígbẹ̀ǹdì olómi níkùn omi ìgbẹ́ ẹran tó máa fún jáde ló wà kó ṣáàmà.
Torí mo ti ready fún níjọ́ yẹn, Ọlọ́run, ó dùn mí. Ó dùn mí, ó dùn mí pé kòrónà bà gbogbo ẹ̀ jẹ́.
Mo kú láti ẹ̀ lọ bá bàbá short boot olóṣì gbogbo.
Honestly, mo ti ń prepare, mo ti ń prepare kinní ẹ̀ níjọ́ yẹn, ó dùn mí gan.
Hello.
Hello.
Ẹ káàsán o, ẹ káàsán, ẹ kálẹ́ o.
Ẹ ká àwọn èèyàn kan wà, ẹ jẹ́ kí Tóníà, ẹ dúró náà, ẹ jẹ́ kí Tóníà sọ̀rọ̀ náà. Tóníà, are you there?
Ẹ mo ní ṣe ẹ rá àwọn kinní yẹn, àwọn bí ẹ̀yìn ẹ̀mí mo send ẹ̀ sí yín.
Ẹ̀ èwo nìyẹn?
Lórí WhatsApp yín. Lórí WhatsApp.
Bẹ́ẹ̀ ni, mo rí, mo rí, mo rí. Ẹ ṣé mà. Kate Alex, are you there? Tony, are you there? Okay, mọ́mí mọ́lẹ̀ sọ̀rọ̀.
Ẹ rọra mà, ẹ káàsán máa, ẹ káàsán mọ́mí Jíbádé Vengeance, Ayétí Mama, Tonia Kate Alex, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Torí mo lórí airpod o. Lunch time ni mo wà lẹ́nu iṣẹ́ o. Ẹ bá mi manage
Abájọ tó fi ń ráhùn, ó ń hẹ́kò lábẹ́.
Ah, ṣé kí wá Ṣé kí wá yọ ni?
Ẹ yọ̀. Ẹ yọ̀, ẹ yọ̀.
Hello ma, ṣé kò ráhùn mọ́ báyìí?
Ó ti wà òkè báyìí.
Torí Tẹlifíṣàn náà tó wà on, so ẹ lè máa gbọ́ tẹ́lì díẹ̀ díẹ̀ díẹ̀, but tó wà direct báyìí sìn. Mo ní ẹ kú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látànà. Fact, ó lágbára gan ni. Ọ̀rọ̀ Abọ́sẹ̀dé, gbogbo èèyàn láti mọ̀ pé owú ni Abọ́sẹ̀dé ń jà. Ìjà orogún òun ló ń jà lórí ikú ọmọ ẹ̀. Kò really love Mohbad rárá rárá. Ó kàn fẹ́ make sure wípé òun fi Mohbad tó kú, òun fi fight bàbá ni. Bọ́ èmi ò wá mọrú ìyá bẹ́ẹ̀ yẹn ńgbà tọmọ ẹ kú tó ń sọ wípé ìgbà táwọn èèyàn tiẹ̀ wá ń blame bàbá pé kò pé kò fà á mọ́ra. Ṣé bí Kàrímọ́ gangan sọ, ó ní bàbá pé, ó ní time ẹ ló pa fóònù, ó ní bàbá tún padà wá bá òun, bàbá tún sọ pé kóun fóun ní nọ́mbà. Ó lóun dẹ̀ bí ya Mohbad pé ṣé kóun fún bàbá nọ́mbà. Ó ní ya Mohbad ní kóun má tí ì fún òun, fẹ́ bóyá òun sì fẹ́ fojú ẹ̀ gbolẹ̀ ni or something like that. Can you imagine kó ló fẹ́ fojú èèyàn gbolẹ̀? And at the long run, ìwọ ya Mohbad, you be at loss, torí ń sìn òjára yìí òjèrú ọ̀run mọ́. Bó lọ́ọ̀dọ̀ bàbá náà nísìn, bàbá ò lè trust ẹ, Wùnmí go trust ẹ mọ́. Gbogbo tẹ̀dẹ̀ ń ṣe yìí, àwọn tó pa Mohbad, wọ́n ready láti pa ẹ̀yin náà because àwọn náà níjọba. Ṣùgbọ́n tẹ bá ké gbàjarè jáde ní ìsinyìí, gbogbo èèyàn á fi yín kọ́ wọn lọ́rùn pé àwọn nǹkan kò gbọ́dọ̀ ṣe àwọn ọmọ yìí o, wọ́n ti tú àṣírí, nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n o. Ṣùgbọ́n sì tẹ́ ẹ̀ wá sọ, number one, ẹ lè nísinmi tọ́jú ayé yín fi máa parẹ́. That thing will be inside you, that conscience will continue to disturb you. Then number two, ẹ̀rù pé wọ́n pa yín lénìí, wọ́n pa yín lọ́la, wọ́n pa yín lọ́túnla, ó sì máa wà lọ́kàn yín. So irú ayé wo lẹ fẹ́ wá máa gbé tẹ́ ẹ̀ ti for once kẹ́ ẹ kúkú jẹ́wọ́, kẹ́ ẹ jẹ́ kí gbogbo èèyàn kó gbà yín? Abọ́sẹ̀dé ò gan wọn dẹ̀ fàbọ́sẹ̀dé lóògùn kankan o. Ohun tí Abọ́sẹ̀dé fẹ́ jẹ ni kò jẹ́ kó gbọ́n o. Ó yẹ òun gan sọnù voice note ẹ̀ náà, ó náà rò pé òun gọ̀ ni, ó lòun ò gọ̀, ó lòun mọ nǹkan tóun ṣe. Ẹ gbogbo nǹkan tó sọ nípa Pápá Lolo, tó ní bí Pápá Lolo tiẹ̀ ń ṣọmọ Mohbad káwọn gbà á. Kí lẹ fẹ́ gba ọmọ tí ò ń ṣọmọ Mohbad fún? Pé gbogbo nǹkan tó ń bínú sí bàbá Mohbad fún nìyẹn, kó jẹ́ káwọn adopt Pápá Lolo. Tó bá lọ́la tí ọba tó wọ canvas lórí agbádá bá dé, tó bá lòun fẹ́ gbọmọ ńkọ́? Ó tún sọ níbẹ̀, wọ́n náà ní kí bàbá sign nǹkan kan wípé wọ́n ní kí bàbá sign nǹkan wípé tí ọmọ yẹn ò bá jọmọ Mohbad o, still náà gbogbo ogun Mohbad wọ́n máa kó fún un. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ náà? Àwọn wo ló wà lẹ́yìn Wùnmí lẹ́yìn ìgbà tán pa Mohbad tán, tán dẹ̀ tún bẹ́ǹtàn dandan pé káwọn gba ogún yìí? Because mo rò pé ńgbà tẹ́ ti pọ̀ ọmọ yẹn tán, ṣe bẹ́ẹ̀ dẹ̀ fi yẹn ṣe olúfimọ́, ẹ̀ẹ́dẹ̀ nìkan fi ogún ẹ̀ lẹ̀ fáwọn èèyàn. Ẹ pa ọmọ, wọn ò ní rọ́mọ mọ́, ẹ dẹ̀ tún fẹ́ kó ogún ẹ̀ lọ, even though tí ọmọ yẹn ò bá kí ń ṣe ọmọ Mohbad. Ẹ jọ, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gan? Torí kò yé mi o. Ṣé orí ìyá Mohbad àtorí àwọn àdúrà, àtorí Darosha, àtorí Ṣadé, àtorí gbogbo wọn family yẹn, sórí wọn ò pé ni? Ikú tí wọn ò fẹ́ kú nìsín, wọn á padà kú láìpẹ́ láì jìnnà, tó rán máa wipe family yẹn off tán bá ṣọ́ra. Bàbá Mohbad nìkan péré tó dẹ̀ ti fi rẹ̀ kọ́ wọn lọ́rùn nìkan ó ló máa kù. Wùmí ń gallivant káàkiri, ọmọ ẹ wà níbi tọ́mọ ẹ wà, wọn ò tí ì sín. Wùmí ń tọ́wọ́, ó ń fix irun, ó ń ṣe gbogbo ẹ̀. Ìwọ náà dúró tì í, ẹjọ́ múra yín lọ́wọ́ wíwárà sínú yín ò dì síra yín, ẹjọ́ ṣọ́ra yín lọ́wọ́, ẹ ṣọ́ra yín lẹ́sẹ̀ ni. Kí wàá láǹfààní tó kúkú jáde tán kó support ọkọ ẹ, kó dẹ̀ ké gbàjarè pé ẹ gbà mí o, tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ni wọ́n láwọn ó pa wá ni o, ẹ ṣàánú wa ọmọ Nàìjíríà o. Kán wá fi yín, kán fi kọ́ wọn lọ́rùn wípé wọ́n ti sọ ohun tó ṣẹlẹ̀ o, àwọn people ò gbọ́dọ̀ kú o. Kẹ́ wá rí bí àwọn èèyàn ṣe máa dìde fún yín, because ẹni tó bá ti pariwo síta pọ́n fẹ́ pa òun, number one, ikú yẹn ti kọ́kọ́ yẹ̀ lórí ẹ̀. Ìgbà tí bàbá pariwo tó fi rẹ̀ kọ́ wọn lọ́rùn pé tí nǹkan kan bá ṣe òun, kán mú lágbájá, kán mú tàmẹ̀dù.
Ṣé àwọn pé ọkàn bàbá yẹn balẹ̀ díẹ̀, ó ń sùn, ó ń hanrun, ó ń forí léjìká. Bọ̀yẹ̀ ń sìn ìyá Mohbad, ó lè sùn, ó lè hanrun, ó lè forí léjìká. Ẹkún náà ló máa máa sun títí ọjọ́ ayé ẹ̀, àyàfi tó bá sọ nǹkan tó pa ọmọ ẹ lókù. Torí mi ò mọ nǹkan tó ń ṣe o, ò kì í ṣàbíamọ o. Ó wá jókòó ti ogún, ogún ọ̀hún ọ̀jẹ̀ orí jẹ́. Wọ́n ní dandan dandan Liam tí è ṣe ọmọ rẹ, ọmọ ọmọ ẹ̀, wọ́n lòun ló fẹ́ jogún. Ó dẹ̀ gbẹ́nu tì síbẹ̀ náà. Kì í dẹ̀ ṣe pé ó like Wùnmí. Ọ̀rọ̀ ló ti sọ tán ẹ̀ tó mọ̀ pé Bukky ó faster than the fastest jù ẹ́ lọ. Ó mọ̀ pé Bukky ó wiser than the wisest. Ó tún á ń béèrè pé ṣé ìṣe Bukky Jesse ló rọ wá. Ó rí pé ó ti gọ̀ tán fi gba gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ tán. Ṣé àmọ̀ pé Bukky ṣe tàbí Bukky ṣì ní, ṣé àmọ̀ pé Bukky ṣì ní voice note kó ẹ mọ̀ pé kò tí ì play ẹ̀ tán? Then ẹ̀yin náà try ẹni kọ́ kí Bukky send ẹ̀ sí yín o. Ó ti send ẹ̀ sí olórí ẹbí, ó send ẹ̀ sí Westo. So ẹ̀yin náà gbà á kẹtì ẹ̀ ká tún kẹtún play.
Yeah, wọ́n ti send ẹ̀ sẹ́mi náà, a ti play ẹ̀ ń sìn. A ti ń play ẹ̀ díẹ̀díẹ̀.
Okay. So èmi ò mọrú ayé tí Babọ́sẹ̀dé wà o. Then tí ọ̀rọ̀ ti Kàrímọ́ ṣe rí Kàrímọ́, wọn ti sọ tán. Bẹ́ẹ̀mi ò bá ṣe ní mo like ẹ̀ tó, ó ti ti àṣejù bọ ọ̀rọ̀ ẹ̀. Ó ti wá di ẹni tó kàn ṣe rádaràda káàkiri orí Facebook. Ìgbà tó ní kí wọ́n sọ fún bàbá wípé kó súnmọ́ màmá, ó mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ, ó kọ́kọ́ bà gbogbo nǹkan jẹ́, àìmọye òsì ló bára wọn jà. Up till now, àwọn òsì yẹn ò tí ì rí settle. Wọ́n dáwó fún ìyá yẹn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wo nǹkan tó come out from it. Ó wá tún parí ìyẹn, ó tún ní ẹ kán tún dáwó fún Blessing o, nǹkan ọmọ yẹn, ó mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ. Ẹ jọ kí sọ́ràn ẹ sí wa ní Kàrímọ́? Ó dẹ̀ jókòó ara ẹ jẹ́jẹ́, kí ni wàhálà yìí ẹ? O tún wá délé ní, o tún ní kí màmá mú Wùnmí dání kó mú lọ sọ́dọ̀ bàbá láti lọ ṣe kí ni? Ẹjọ́, ṣé ẹ sọ Wùnmí di toy ni? Ṣé wèrè ni Wùnmí ni? Ṣé ó lè lọ jẹ́wọ́ mọ́ at this point in time? After many months ni Wùnmí máa ṣe lọ sọ fún bàbá pò ló ń pa ọmọ ẹ̀? Ẹ́ èmi ò mọ báwọn èèyàn ṣe gọ̀ tẹnutẹnu tó ń fẹnu họra báyìí. Àwọn nǹkan tí ò tiẹ̀ ṣe é ṣe, tí ò lè ṣe é ṣe, that is impossible. People will think that it is possible. What is possible there now? Ṣé Wùmí tó ti ba ayé jẹ́, tó ti bọ̀nà jẹ́, láwádìí ìsìn láwá lọ máa tọrọ foríjì lọ́wọ́ bàbá ẹ̀, la máa sọ pé má bínú, èmi mo pa ọmọ yín? Wùmí tó tún gbé bàbá lórí kinní wípé tí ọmọ yìí ò bá ń ṣe ọmọ Mohbad ṣe é fọwọ́ sí i, òun ló máa kó gbogbo ogún. Ṣé òun ló fẹ́ lọ jẹ́wọ́ ní ìsìn? Ṣé àwọn tó ń back Wùmí yẹn ṣe rò pọ́n fẹ́ kó jẹ́wọ́ ni?
Because of Supreme. But when it comes to certain things, because Supreme sọ wípé ká tẹ̀lé wọn, then ọ̀tá ni. It shouldn't be like.
Thank you. Ṣé mọ́mí mọ́lẹ̀ wọ́n ti sọ̀rọ̀ ni? Wọ́n ti parí ọ̀rọ̀ wọn. Somebody is saying I should stream Aries. Kí ni mo fẹ́ stream Aries fún, for what? I don't need to stream them. You need àti stream wọn. Kọ́ máa ṣayé tí wọ́n bẹ̀, káwa náà máa ṣe títí wọn. Let them do their own and let us do our own here. I don't need to stream her. Honestly, because it doesn't make any kini for èmi o. No, I don't need to stream her. Ah, ṣé wọn ò gbọ́ mi ni? Wọn ò gbọ́ mi ṣá. Kí ló ń ṣẹlẹ̀?
Orí Facebook, I'm sorry to say. Ẹ kí ló ń bẹ́ láti ibìkan sí ibìkan sí ní tó sọ fún wa ńgbà tó sọ pé ó máa bẹ̀rẹ̀ ni pé wàá fàájá, wàá fàájá, wàá fàájá. Kí ló wá rí fàjà ń bẹ̀ nísìn? O ò rí nǹkan kan fàjá.
Ó kàn ń dá wàhálà alẹ̀ láàrin àwọn host ni. Ó jẹ́ pé àwọn host tán ti ń respect ara wọn tẹ́lẹ̀, tán ti máa ń sákàkàrà wọn, ó wá spread wọn apart. Ẹnìkan kan ò wá lọ sọ́dọ̀ ẹnìkan kan mọ́, àjọṣepọ̀ kan kan ò wá síbẹ̀ mọ́. Ó dẹ̀ tún dàrú lọ, tún dàrú lọ, ó tún continue lẹ́nìí náà, ó dẹ̀ gbẹnu ẹ dákẹ́, gbẹnu ẹ dákẹ́, kó jókòó lórí platform ẹ̀ náà, kó máa béèbú ẹ, torí ọ̀rọ̀ kan ò gbọ́dọ̀ ta sí ẹ lára, wàá gbọ́n nù ni. That is the problem tí mo ní pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ kan ò kí ń ta sí Kàrímọ́ lára, ó máa gbọ́n nù ni. Kí ni ìyàtọ̀ ẹ láàrin wa àti Wùnmí? Ṣé bóun wọn lòwú tí ìyá gbọ̀n lọmọ máa ran? O ò lè jọ ẹlòmíràn, lè bímọ sọ ewúrẹ́ kọ́ bímọ nísọ ewúrẹ́ kó lọ jọ àgùntàn náà. Nǹkan tó wà nù ìyá yín ló wà nù wọ náà náà. Ó kàn yẹ pé kò tí ì dé báwọ ni. We don't pray pé irú ẹ̀ débẹ̀ o, but then gbẹ́nu ẹ sàn, má dorí social media rú mọ́, jókòó ẹ sí platform ẹ, má máa lọ káàkiri kó máa sọ advice wọn mọ́. Bàbá ò kì í ṣe ọmọdé, ìyá Mohbad ò kì í ṣe ọmọdé, Wùmí ò kì í ṣe ọmọdé. When the time comes, gbogbo nǹkan ó máa settle lára ẹ̀, it will find its place. Ibi tó bá yẹ kó ní kálukú wà á wà. Ẹni tó bá máa gba judgement á gba judgement, ẹni tó bá máa ṣẹ̀wọ̀n á ṣẹ̀wọ̀n nígbà tásìkò bá tó. Ìwọ kọ́ lọ lọ́run, ìwọ kọ́ ló mọ̀ tó. Stop disturbing us. Stop telling us that you know too much. You know nothing. If you know something, Mohbad would have gotten justice. Kí ló mọ̀? Kí ló jámọ́? Kí ló jẹ́? Stay on your own lane. Stop deceiving people all around.
Mi ìmọ̀lẹ̀.
Yeah.
Mummy, please ma, I just want to, Professor nǹkan, I think some people are afraid wípé kó má bu àwọn.
Mo ń gbọ́rọ̀ yín.
Like you have said it right, you have said it well. Adékọ́ tó sùn kéré kan, adé lọ́mọ wọn, màá gbé gbóná tí a bá gbé wá. Tó bá dúró òun bú màmí bẹ́ẹ̀ ni òun bú màmí ẹ̀ sóhun tó bá búrú èdè máa dùn.
Ẹ lè jèrè, ẹ lè jèrè ọ̀rọ̀ lára Kàrímọ́.
Bó ṣe ń gbé wá lè náà máa gbé fún ẹ. Èpè yẹn lè tó bá ṣe wá.
Ó ti ó ti ó ti block Ó ti block kíní tí mo fi ń bá yín sọ̀rọ̀ mọ́ mi mọ́lẹ̀. Mi ò ṣe nǹkan kan lórí platform mi, ò mọ, wọ́n kàn block me off náà ni. Wọ́n á wò pé kí ló ń ṣe wèrè yìí báyìí.
Wọ́n béèrè question lọ́wọ́ ẹ pé kí ni ìdí tó fi ní kọ́ mú omi wá ṣe ẹ tẹ́ bá gbé gbóná wá fún mi ẹgbẹ́ wàá fẹ́ máa ha mọ́ wọn. Gbogbo àwọn tó ń ṣe fún ló ń ṣe fún. I'm telling you.
Àwọn ni wọ́n gbà láàyè, wọ́n ti sọ di Ọlọ́run.
Ẹ̀wẹ́sì òní ìgbogbo tí Kàrímọ́dẹ̀ sọ ni ló ń ṣẹlẹ̀ yìí. Ó ti torí pé
Irọ́ ló dẹ̀ ń pa. Gbogbo tí Bukky Jesse ti sọ pátá ló ṣẹ̀ṣẹ̀ ń sọ. Kí ni kí ló ló ń sọ? Gbogbo nǹkan tó lòun sọ, Bukky Jesse ti sọ kó tó sọ. So what are the new things? Kí ni nǹkan tuntun tó ń sọ fún wa?
Àwọn tó ń pọlé náà ni àwọn tó jù lọ gbọ́n pé láǹtì. Ẹ mọ ohun tí mò ń sọ fún
Àwọn tó jẹ́ pé ẹnu wọn ò lè mẹ́nu tán dẹ̀ ríra wọn fín ni. Ẹnu ọmọ tí mo ti bí lọ́mọ ni first born mi jù lọ. At least my first born is going to almost 40. Tí ò bá tẹ̀ tí pé 40, á pé 38. Ṣé ẹgbẹ́ Kàrímọ́, ẹgbẹ́ bí gbogbo ṣé màá wá máa sáré kiri lórí platform ẹ̀?
Ó rò pé ó lè máa kọ̀ rúùtù anywhere ni.
Ṣùgbọ́n wọ́n ṣe mọ̀, àwọn èèyàn náà, àbòsí àti kinní kò jẹ́ kó gbọ́. Wọ́n máa lọ jẹ́ ohun tó sọ́dà. Ẹ jẹ́ kí ilẹ̀ wá náà rọ̀ lọ́rọ̀, ẹ fi wọ́n sílẹ̀ náà. Ẹ jẹ́ kí justice take its normal course. Eh? Ẹ jẹ́ kí justice take its normal course with time. Pẹ̀lú agbára Ọlọ́run, it's going to take its normal course. Ọlọ́run ò sùn. And the Mohbad too is not sleeping. Spirit ẹ̀ ṣì ń wò, he is hovering around for justice. Tí màmá Mohbad bá wá lòun ò sọ̀rọ̀ yín wá ní kíni, ṣé òun ló ní ká má rí justice ni? Tí ìyá Mohbad ò bá súnmọ́ ìyá bàbá Mohbad, ṣé ó ní ká má rí justice ni? Ìyá Mohbad ló dẹni ẹ̀tẹ́ náà. Ẹjọ́ ta ló fẹ́ fẹ́ràn ẹ̀ mọ́ nísìnyí? Ó wá sọ pé àwọn èèyàn bàbá pọ̀, àwọn èèyàn bàbá lówó lọ́wọ́. Báwo náà ṣe ní pọ̀ tán ṣe ní lówó lọ́wọ́ tán dẹ̀ ṣe ní kẹ́ bàbá? Because we are standing on the truth. Ẹ̀yin dẹ̀ ni orí irọ́ lẹ jókòó sí. Ta ló fẹ́ láìkẹ́ ìwọ tó yẹ pé ó pùrọ́ ni ẹ́? Kọ́ má bàa pẹ́, kọ́ má bàa pẹ́, kọ́ má bàa pa àwọn ọmọ ẹ̀. Ìgbà wo náà ní pẹ́ sìn? Because you are already leaking all these secrets. Ṣebí torí ẹ̀ làwọn kan tó ń support Wùmí ṣe bó leak secret wọn náà. Àwọn liars liar bí nǹkan Sami Jojo nǹkan kan, ṣebí torí pọ́n gbọ́ little secret lọ́dọ̀ ẹ̀, ṣebí torí ẹ̀ náà làwọn náà ṣe divert kúrò lọ́dọ̀ Wùmí. Can you imagine? Automatically ẹnu ẹ ò bò. Right place tó dẹ̀ yẹ kó o ti lọ sọ kó o fi níyì, o kò ò sọ ń bẹ̀.
Tó bá ti lọ sọ fáwọn legal team sí tàbí tó lọ bọ́kọ ẹ tó sọ, gbogbo èèyàn ló máa ṣùrùgbà yín. Owó tẹ ẹ̀yìn fún àìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rówó ni, because inú àwọn èèyàn tiẹ̀ máa dùn pé this is what Mohbad wants. Kó tó kú, ó ti fẹ́ kó yín pọ̀. Lóòótọ́ ó ti lọ́kọ, bàbá ti níyàwó, but ọmọ tó ti wà láàrin yín yẹn, èyí náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn èèyàn tún máa help yín gidi gan ni pé, "Ah, Olúwa, ẹ ṣeun o, àwọn bàbá àti màmá Mohbad ti padà o, àti rí justice o." Irú èmi gan máa bẹ̀rẹ̀ sí send owó sínú account papọ̀ fún yín ni. Ẹ wo bí Bukky Jesse ṣe fẹ́ tọ́jú ẹ̀ tó. So many people tó fẹ́ tọ́jú ìyá Mohbad bó tó torí ibi ẹ torí ẹ ò pé irọ́ tí wọ́n ń pa fún un kò jẹ́ kó gbọ́n. Ṣé tó bá ti ń parọ́ fún ẹ lọ́dọ̀ Wùnmí, ò dẹ̀ jáde síta kó wá ní track ground, kó fọ̀rọ̀ lọ̀ wọ́n pé nǹkan tó máa sọ, tó máa sọ, tó máa sọ ní ẹ gbọ́, ṣó máa rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀? Jẹ́ kí wọ́n lè sọ fún ẹ pé irọ́ náà ń pa fún ẹ o. Ó wá gbé ọ̀rọ̀ Wùnmí sọ́kàn, ó wá rò pé bóyá o fẹ́ jogún kan àbó fẹ́ jọrọ̀ kan. Can you imagine? Ó tún sọ dórí pé o tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́mọ ẹ̀ ò ṣe wedding fún, tí ò ṣe wedding fún Wùnmí bí Davido ṣe ṣe fún Chioma. Can you imagine? You don't like this lady. Ọmọ òṣì tó pa ẹ́ lọ́mọ, why don't you just leave her? Why don't you just go to your husband? Gbogbo nǹkan tó bá wà láàrin ìwọ àti bàbá, ó sì ṣe é settle ju ti ìwọ àti Wùmí lọ. With the way Wùmí is doing, ìyàwó ọmọ ẹni, ọmọ ẹ̀dẹ̀ ti kú. But bàbá yìí, ẹ bímọ mẹ́ta fúnra yín. Kò sí ní bàdúrà bá fẹ́ ṣe nǹkan sìn, ó di dandan kó lọ síbẹ̀. Bàbá náà máa wà ń bẹ̀, because ta ló fẹ́ ṣe bàbá tí bàbá ẹ̀ bá ṣì wà láyé? Àbí tí àdúrà bá fẹ́ ṣe ìyàwó ní ìsìn, ṣé bàbá ò ní lọ bẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọmọ? Kò sí bó ṣe fẹ́ ṣe é. Wàá wà ń bẹ̀, bàbá náà wà ń bẹ̀. Ọkọ Mohbad dẹ̀ ti fẹ́ kẹ́ parí kínní tó kú, ó wàá lè tẹ orí ara ẹ̀ ba. Gbogbo nǹkan tí ò bá tiẹ̀ máa dùn ẹ́ lọ́kàn, kó o tiẹ̀ rọra gbé kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ ẹ wá justice fọmọ ẹ̀. Tẹ́ bá dẹ̀ wá justice fọmọ ẹ̀ tán, later kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ settle tó wà láàrin yín, kẹ́ ẹ wá wo tọ́lọ́run ó ṣe fún yín. Ṣùgbọ́n rọ́ ni ìyá Mohbad ò lè rí, ò lè ráàánú Ọlọ́run o, ò dẹ̀ lè ráàánú àwọn ènìyàn, ò dẹ̀ lè rí àánú Wùnmí. Tí wọn bá mẹ́mí ẹ lọ́gán díẹ̀ ló kù, irọ́ ló ń pa, because àṣírí ti tú. Bukky Jesse díẹ̀ sì ní more of the voice notes. I'm even afraid tí ìbá ṣe pé o ti sọ gan bọ́n ṣe pa ọmọ yẹn fún that interviewer tó sì wà lọ Bukky. Ṣé mo pé Bukky Jesse ń tẹnu mọ́ gan lánàá, ló sọ wípé tó bá fi lè gbé nǹkan kan báyìí, gbogbo ẹ̀ làwọn máa fọ́ lójú pátápátá. But wọ́n kàn fi ẹ́ ń bẹ́ẹ̀ bò ó pé kán respect ẹ, kán máa respect ẹ ni. But tó o bá wá due for respect, tó o mọ the next thing to do, tó bá kú okú lásán ni, kò sẹ́ni tó máa ṣàánú ẹ o. Èmi gan ò lè ṣàánú ẹ bí mo ṣe wà yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thanks for allowing me o. TikTok Coffee, God bless you.
Thank you.
Thank you.
Ẹ ṣé mà. Thank you for that. Thank you so much. Kéèké Kẹ́ni, ẹ kalẹ́. Kéèké Kẹ́ni. Ṣé ẹ sí ń bẹ̀ ni?
Mummy Kọ́fì.
Ẹ kalẹ́ o.
Ẹ mọ, ẹ má bínú, mo kàn fẹ́ sáré chip nǹkan, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ok, ẹ sọ̀rọ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́. Ẹ ní ẹ try, ẹ̀yin host, ẹ try kẹ́ bá Westo sọ̀rọ̀, ó máa ń ṣe bí ṣe ọ̀hún. Tó bá wà lórí platform kan, abẹ́sí ní tó bá wà bí aṣọ bí, tó bá wà bí aṣọ bí, he doesn't have a straight, kò lọ́rọ̀ straight lẹ́nu. Ẹ try, ẹ jọ̀ọ́, ọmọ mi kan fi ẹ̀yin host ẹ bá sọ̀rọ̀. Tó bá bó ṣe wà lọ́dọ̀, tó wà lọ́dọ̀ àwọn ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà nìyẹn, tó bẹ̀rẹ̀ sí sọ jágbajàgba, ó tún wà lọ́dọ̀ ọ̀dọ̀ bọ́dà Látìlẹ́ náà. All what Sarimo have said has come to, ṣé Bukky tó ti sọ gbogbo ẹ̀ ni? Ẹ jọ̀ọ́, ẹ try, ẹ jẹ́ tí ò bá lọ́rọ̀ sọ, ẹni kó máa shut up, kó di ẹnu ẹ̀ mú. Ó ti máa ń ṣe bí ṣọ̀hún jù. Ẹ jọ̀ọ́, ọmọ adakọ́ ẹ bá wa báwọn host ẹ ní kó bá sọ̀rọ̀.
All right, mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ ṣé gan ni. Kéèké Kẹ́ni.
Hello.
Ṣé kò sí?
Yeah. Ẹ kálẹ́ gbogbo ilé.
Ah, ṣé ń sùn ni?
Ah, rárá.
Ah, gbàtẹ́lẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ bí ìgbà tí ìyá Mohbad bá ń sọ̀rọ̀ nínú voice note.
Kò sí. Bóyá ní fóònù. Ah, ọlọ́mọ jẹ. Ọlọ́mọ jẹ́, ọlọ́mọ jẹ́. Mi ò tí gbọ́ voice record yẹn, ẹ bá play ká gbọ́.
Ah.
Ó mà long.
Ah, ó long.
Ó ga. Ok, ó ti sọ̀rọ̀ síta lẹ́yìn kìíní.
Mo ti play méjì ní mo ti play méjì lénìí, mo ti play méjì.
Sister Bukky yẹn.
Kò tí ì sọ̀rọ̀ yìí, ọmọ ẹ̀ bro sister ló sáré jáde láàárọ̀ yìí.
Ah, ok, Fọláṣadé olójú dúdú.
Olójú Kampala.
Olójú dúdú.
Kí ni Fọláṣadé tiẹ̀ ló ṣòun ná?
Ó ga.
Mi nǹkan tẹ mú kan, mi nǹkan tẹ rí, mi tẹ rí lórí fídíò láti mi ìbá lórí live.
Fọláṣadé Ó jáde nítorí voice note ẹ̀gbọ́n ẹ̀ ni, kò sí kankan tó ṣe.
Orí ẹ̀ yí.
Mi ò tí ì gbọ́ kí ló ló ṣẹlẹ̀.
Orí Orí Fọláṣadé yí.
Tó lẹ́gbọ̀n òun ò mọ̀ mọ̀ ní àbó lẹ́gbọ̀n òun kọ́ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
AI ni.
Sọ̀rọ̀
AI ló ń bóyá AI, bóyá ó fẹ́ sọ pé AI.
Bí ó fẹ́ lóun kọ́ àbẹ́gbọ́n òun kọ́ ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn olóòórùn wọn ò ní tìjú, gbogbo wọn tílétílé, gbogbo wọn ni wọn ò ní tìjú pọ̀.
Ẹjọ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ń sọ̀rọ̀ against àwọn ẹ̀wùn missile ìpè tó bá ṣe kinní kò wá wá fún ọ, but
Irọ́ ló ń pa. Ó fẹ́ fi wá jà ní àbórí ẹ̀ bàjẹ́.
Ó yé mi, but wọn ò jó sọ̀rọ̀. Zay Benson, Zainab Benson àti God Protection, they took over the platform. Even àwọn èèyàn gan feel irritated. Even olórí ẹbí sọ náà wà lórí platform yẹn pé inú tiẹ̀ bá wọn pé àwọn comment pé let her talk, let her talk, tó fi parí show yẹn, wọn ò jó sọ̀rọ̀.
Ah, ok, ó wá sórí olórí ẹbí ni.
No, kò wá, ó ṣe show tiẹ̀, òun náà ti ní platform ìyẹn Fọláṣadé. So mo rò pé gbogbo wọn wà bẹ́ẹ̀ láàárọ̀ yìí, but God Protection àti Z Mama àbí Z Babe àbí kí ló ń jẹ́, Zainab Benson, wọn ò jó sọ̀rọ̀. They took over the platform, wọn ò jó sọ̀rọ̀.
Ok, wọ́n lọ sọ́dọ̀ ẹ̀.
Ẹ àwọn ló wá ń sọ̀rọ̀ as parent. So ifá gbogbo wọn sọ pé èmi.
Waiting for pairing.
Títí ló fi parí show yẹn, àwọn ló take over show yẹn. I'm telling you, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn.
Wọ́n lọ fún lọ́rùn.
Paired.
Wọ́n fún lọ́rùn, wọ́n sọ pé ọ̀n pẹ̀tẹ̀ pé kó sọ tó bá mọ̀, àwọn máa dúró sí i, we support you, a máa dúró sí i, a máa ṣe gbogbo ẹ̀. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn.
Ẹ mọ iye ìṣẹ̀dá tó fẹ́ jẹ lára Mohbad ni. Ẹ mọ iye ìṣẹ̀dá tó fẹ́ gòkè látara Mohbad ni. Ọmọ olórí burúkú kan lè mú ọmọ bẹ́ẹ̀, ó dẹ̀ jẹ́ kó gbé sí lójijì. Ẹ̀yin náà wo tójú sínú gẹ́gẹ́, ṣé ẹ̀rí aṣọ funfun, ẹ̀rí fún ẹ̀rí kókò dúdú yẹn ni?
A lè débẹ̀ lọ́jọ́ yẹn.
Ìyá Mohbad ò rí fídíò yẹn ni.
Kò yé mi o, kò yé mi o. Èmi, nǹkan tó dá mi lójú ni wípé àti mọ́mí Zainab, nǹkan tí èmi máa ń rò láyé mi ni wípé àjọ máa wà láyé ni Ọlọ́run á dá yín sí ẹ̀mí yín sí. Wà láìtàláì, Ọlọ́run ẹ máa ṣe padà ṣe ṣó ayọ̀. Ẹ̀yin gbọ́n ẹ máa ríran wò.
Orí ẹ̀ bàjẹ́.
Ẹ máa wo fíìmù yìí náà, ó ti long jù.
Ìwọ náà ó fẹ́ máa mú wa ní Kí ni kò ní Kí ni?
Kò dẹ̀ tí long mọ́ bí mo ṣe wò yìí. Ẹ máa wo fíìmù. Àwọn òbí àìmọ̀ corona ti sọ̀bù ti further notice.
Kí ni?
But nǹkan tèmi mọ̀ ni pé láìpẹ́ ẹ rí fíìmù ṣọ, ẹ lọ pé mo sọ bẹ́ẹ̀. Ẹ rí kankan wò. Nǹkan tí mo mọ̀ nìyẹn, because gbogbo ẹ̀ ó wà obvious.
Kí ni?
Kí ló tiẹ̀ tó ìtẹ́ àǹtí Kàrímọ́ tó
Ibo ló wà?
Kàrímọ́ tó sọ recently yìí.
Ó sọ nínú ọ̀rọ̀ ní ìyá Mohbad wà bẹ́ẹ̀ nígbà tí Darosha tó ẹ̀ bá mu Mohbad. She said it. Ẹ gbọ́rọ̀ yẹn tán, ó jábọ́ lórí ọ̀rọ̀ yẹn.
Mi ìmọ̀ bóyá ó máa wà nú eléyìí o, mi ìmọ̀ bóyá ó máa wà nú eléyìí torí eléyìí ò kì í ṣe fún kínní.
Kò rán anybody. Ẹ máa gbọ́, ṣé nítorí pé kinní kan ọkàn àwọn eléyìí ò ń ṣọkàn èèyàn mọ́, ó ti dọkàn ọgẹ. Kò yé mi o, kò yé mi o. Èmi, nǹkan tó dá mi lójú ni wípé àǹtí ẹ̀ mọ́mí Zainab, nǹkan tí èmi máa ń rò láyé mi ni wípé àjọ máa wà láyé ni Ọlọ́run á dá yín sí ẹ̀mí yín sí. Wà láìtàláì, Ọlọ́run ẹ máa ṣe padà ṣe ṣó ayọ̀.
Beginning náà lélẹ̀, you said it's on my page. Náà eléyìí ti fẹ́ parí. Ẹ́ ẹja máa gbọ́ lọ́nà.
Gbọ́ ẹ máa ríran wò, ẹ máa wo fíìmù yìí náà, ó ti long jù, kò dẹ̀ tún long mọ́ bí mo ṣe wò yìí.
Onírọ́.
Ẹ máa wo fíìmù.
Onírọ́.
Àwọn òbí àìmọ̀ corona ti sọ̀bù ti further notice, but nǹkan tèmi mọ̀ ni pé láìpẹ́ ẹ rí fíìmù ṣọ, ẹ lọ pé mo sọ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹ rí kankan wò. Nǹkan tí mo mọ̀ nìyẹn, because gbogbo ẹ̀ ó wà obvious. Èyí ó tiẹ̀ tó ìtẹ́ àǹtí Kàrímọ́ tó sọ recently yìí, ó kọ́ àǹtí Kàrímọ́ kọ̀ bí àwọn sọ, but àwọn tó ní ìdí ẹ ti mọ̀ náà. Ẹ máa wo fíìmù, ẹ̀yin náà ríran o. Nǹkan tí mo mọ̀ nìyẹn.
Òun kò lè possible kó kàn ṣe gbogbo nǹkan ẹni àwọn bẹ́ẹ̀ kò lè rọ pé ẹ o tún wá ṣe live video, o tún jó.
Oyin Kọ́sọ́lá ẹ send kinní náà.
Ah, ibo ló ti ń ṣerú yẹn?
Kò send ìyá kò rán ìyá Mohbad ní kò sí tó kàn lé.
Wà á dẹ̀ Tó rán anybody, tó rán anybody kò rán anybody.
Kò sẹ́ni wọn yóò ní respect fún gbogbo family mi àti bàbá Mohbad gan.
Ẹ bẹ́ẹ̀ mi sọ kíní kan fún yín, kò rán anybody. Kẹ́ ẹ máa gbọ́, ṣé nítorí pé kíní kan ọkàn àwọn eléyìí ò ń ṣọkàn èèyàn mọ́, ó ti dọkan ẹ nítorí mo ṣe ń pa lówe lówe lẹ́ẹ̀kan pé èèyàn betray èèyàn, wọ́n bí ọ lè betray mọ́mí díẹ̀, kò ń ṣàwọn nìkan lọ́ betray. Ẹni tí ò jẹ́ kéèyàn sọ̀rọ̀ ni ò jẹ́ kéèyàn sọ̀rọ̀, tẹ́lẹ̀ mi mọ̀kọ́ lèmi lè sọ láwọn ibì kan, torí pé tó bá yẹ pé èèyàn náà, ẹ wo mi ò tiẹ̀ mọ̀ for now.
Mọ́mí Mohbad ló yẹ kó dúró tán lẹ́yìn wá bá kí.
Ó ní nǹkan tí fẹ́ sọ tẹ́lẹ̀.
Kí lẹ̀ ń sọ?
Ẹ kalẹ̀, ṣé rí tí Sadéyàn tó jáde, ó ti ń bá sírí àwọn ti kú dáadáa. Lẹ́sẹ̀ tí kúrú lè
Waiting for pairing.
Tí àǹtí ẹ̀ tún sọ pé ó pọ̀ ńlẹ̀ àwọn ìwé ẹ̀dá tó ó ti jẹ́ kẹ́rù bá wọn.
Ẹ̀wọ̀n tí mọ̀ nǹkan tó wà ń bẹ̀.
Tó wà ńbẹ̀, ìwọ̀nba tán rí yẹn, wọn ò lè
Òun ló fi sáré bọ́ sí lẹ̀.
Paired.
Àwọn wo ló wá ń lo gàlàlà fún?
So nǹkan tó fẹ́ ó fẹ́ yí, tó bá jẹ́ pé gbà tó ti jáde tí ẹ ti lọ bá ń gbà yẹn, mọ́mì kan fọ́ pé kó sọ ohun tó mọ̀, tó ní tó bá ti kọ́ dùdé lóun máa tó sọ̀rọ̀, tí kò padà sọ̀rọ̀ gidi mọ́ yẹn, kì bá ti dáa fún gan. Bọ́ n tó gbọ́ yẹn, ọ̀rọ̀ tó gbọ́ yẹn, ó ti mọ̀ pé kò sí rọ́ńbẹ̀ mọ́, ayé àwọn ti ta. Ṣe mọ̀ pé àǹtí Búkì sọ pé jẹ́ káwọn tó bá fọ́ǹbù àwọn yòókù, àwọn tọ́jú òdìlé ẹjọ́ wọ́n, tó bá fọ́ǹbù àwọn á ba gbogbo ẹ̀ jẹ́.
Bàjẹ́.
So òun nìkan tẹ́ rí.
Oyin Kọ́sọ́lá, mi ò rí Oyin Kọ́sọ́lá. Oyin Kọ́sọ́lá, send your request now.
Ó lójó kó sáré tan ló sáré taná sí fóònù láàárọ̀ yìí láwọn èèyàn rádaràda tó sojú dúdú bẹ́ẹ̀ ń bì nàná àmúre yẹn. So yín ò tiẹ̀ lè pín tiẹ̀ rí àǹtí tó yẹ Zainab tó lọ bá lórí kíní tó hàn tiẹ̀ jẹ́ kó wí, ó yẹ kán jẹ́ kó sọ̀rọ̀ káwọn èèyàn wá mọ̀ bí wọ́n ṣe wọn gbé fún Àpò ẹ̀ ẹ no ẹ máa gbọ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kí ló wà lẹ́nu ẹ̀ náà? Kò ní nǹkan kan tó fẹ́ sọ náà, gbogbo tó fẹ́ sọ náà ló ti sọ yẹn.
Ṣé èèyàn máa ń farabalẹ̀ fúngbà mi, wèrè náà máa ń níṣẹ́ tó wúlò fún yàn tó ti yé yín. Ẹ wà á wo nǹkan tó fẹ́ sọ pé ọ̀rọ̀ àná yẹn ló sáré jáde wá. Bẹ́ẹ̀ mi ṣe sọ pé torí ọ̀rọ̀ àná yẹn yóò mú tán, èyàn ò kí ń mú yàn lọ ní
Jáde wá. Bẹ́ẹ̀ni ṣe sọ pé torí
èèyàn á mú tán dáadáa ẹ lọ́rùn ọwọ́.
Lárùn ọwọ́.
So èèyàn náà wà kó fún padà wá sá wọlé, kò wà ní sọ̀rọ̀ mọ́ torí à ní ìdí wọn mọ́, torí ìgbà tá a ní ìdí ẹ̀, tá a nídìí wọn Kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, ó tún sọ ẹ̀ Ọlọ́run di ẹ̀rí ńjọ́ tó jáde tó.
Ẹ bó ṣe máa ń sọ nìyẹn, ọ̀rọ̀ ló ní lòdì ọlọ́wọ́ di ẹ̀rí.
Ọlọ́run di ẹ̀rí Ẹ̀rí.
Kí lẹ̀ ń wá nǹkan tẹ̀ ń wá bí ẹgbẹ́ kọ̀ọ̀kan.
Olórí burúkú rádaràda yẹn ẹ̀ tó ti yé yín. Àwọn yẹn tí òjò sọ̀rọ̀ tán láàárọ̀ lójú ó dùn mí gan. Bẹ́sẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ nà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ láwọn èèyàn rádaràda yẹn. Ìyá Mohbad tẹ́lẹ̀, ó ti gbowó ẹ̀jẹ̀ ọmọ ẹ̀, ọmọ ọkú tó pọ̀ ọmọ ẹ̀.
Ó ti gbà á, òun ló ń ṣàjọ díẹ̀ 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 yẹn.
Ọ̀rẹ́jọ ọmọ ẹ̀. Wọ́n tún wá gbowó kan, wọ́n tún wá torí pé o pariwo pé ara ni ẹ́, wọ́n tún wá gbé owó fún ẹ kó tún lè ṣe.
Òun ló ń ṣàjọ yẹn.
Táwọn tó dáwó fún ẹ, wọ́n mọ ráìtì náà. Bọ̀ pé kọ́mọ yẹn lè
Àní thank you kò ṣe látijọ́ yẹn.
Ẹ máa gbọ́, kọ́mọ yẹn lè rí kán lè rí àṣeyọrí iṣẹ́ tẹ́lifọ̀ láti January látọdún kan, ó ti lé lọ́dún kan sí tẹ́lifọ̀dì tí ń pariwo tí kò lè sùn. Kódà lẹ́yìn tí ò dáwó gan, owó dátà gan tẹ́lómi ná, ó ti ju kẹ́lómi dáwó látàpá àwọn tó ń fi owó ńláńláńlá lẹ̀. So kò wá mọ fálù, ó tún wá ń lọ yíyùn padà.
Pẹ̀lẹ́.
Ẹ wo bá ṣìírí ẹ̀ ṣe tú, ẹ wo bá ṣìírí ẹ̀ ṣe tú. Wọ́n àti pé fake life náà jọ ń gbé, ọ̀rẹ́ ojú lásán náà jọ ń ṣe.
No, you cannot until the time.
So bó ṣe wà yẹn, níjọ́ kan tẹ́nìkan sọ̀rọ̀ nípa owó ní ẹ mọ́ sọ̀rọ̀ nípa owó mọ́, bíkú rẹ̀ ó sì tètè yá ni, nítorí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fọ́mọ ẹ̀ ò ṣe é.
When did you even come in?
Ó tún wá gbowó ògùn àwọn èèyàn tó ń gbèjọ ọmọ ẹ̀. Ó ké ọ̀dà gbowó èkó lè wá sọ tó bá jẹ́ pé torí owó ni owó àjọ tún wá dákẹ́, ó tún wá padà síbẹ̀. Tẹ́lẹ̀ mọ̀ bíkú tí ó jẹ ìyá Mohbad ó ṣe máa pa, ó máa kọ́kọ́ jẹ ìyá yẹn kó tó pa, kó tó pa ń pakúpa. Ẹ jẹ́ ká máa wò ó.
Ṣe rí ìyá Mohbad, mo observe nǹkan kan ní lórí ọ̀rọ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ audio yẹn. Mo rí wípé irọ́ ló ń pa orí ẹ̀ pé o ṣe mọ̀ pé à ń sọ pé orí ò pé pé nǹkan tún nínú orí ẹ̀.
Orí ẹ̀ pé, orí rẹ̀ pé.
Mami Kyrie, God bless you. Nǹkan tí mo sọ lára kò mọ ohun tó ń ṣe.
Orí rẹ̀ pé.
Ó pretend ni o.
Orí rẹ̀ pé dáadáa.
Ó pretend ni, òun ló fi ń ṣe bàlàbàlà bí àkísà tán fi lu epo yẹn. Ó pretend ni.
Mọ́mì kò ṣẹ́rí, kò fi ẹ mọ irú àwọn alábòsí ẹ̀dá ìkànnì, àwọn irú èèyàn irú wọn bù à àpáti tó jẹ́ ọ̀rọ̀ mọ́ irú àwọn èèyàn rẹ̀ kan, àwọn alábòsí ẹ̀dá apààyàn apààyàn ní ìlà Mohbad yẹn.
Ní ìtò mú Tó fi lè sọ̀rọ̀ nínú audio yẹn wípé ẹ torí kówó lè bá a lọ síbì kan lòun fi ń sọ fún bàbá gan wípé kí bàbá jẹ́ káwọn gbọ́ máa lè káwọn ọmọ tọ́ tọmọ òun ó bá tiẹ̀ ń sọmọ Mohbad.
Ah ah. Nítorí kó kí property lè bá a lọ síbẹ̀ yẹn. So títọ́ ẹ̀ ló fi tẹ̀lé Wùmí. Ìyẹn ti wá yí lọ́pọlọ, ìyẹn wá ń sọ fún wípé ẹ support mi o màmá, so that gbogbo owó property yẹn á lè lọ sọ́dọ̀ mi, èmi àti yín náà lájọpọ̀, ẹ̀yin gan lẹ́tẹ̀ẹ́ gba pípọ̀ jù nínú ẹ̀. Ní tó yí lórí nìyẹn.
Mr. KK Kenny, ẹ tún ti gbàgbé ni ẹni tó sọ pé òun fẹ́ jẹ́ kí bàbá sọ́fà nù, ẹni tó rí òpè nìyẹn o. Òun mọ̀ mọ̀ òun fẹ́ jẹ́ kó sọ́fà dáadáa kóun tó wá bá sọ̀rọ̀. Àwọn èèyàn wá pariwo pé bàbá ò fẹ́. Ṣé ibo la fi ọpọlọ wa sí náà, please?
Ah. So definitely ó mọ nǹkan tó ń ṣe, ó kàn ń pretend. A máa sọ̀rọ̀, a máa wú ẹnu bí ẹni tó ní partial stroke. A máa gbogbo kíní yẹn tó ń ṣe yẹn, ó mọ̀ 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 ṣe sẹ́rí. Ẹni tó lè máa dín pẹ̀lú ẹ̀ náà ni Ọ̀túnba ẹlẹ́gbò lẹ́sẹ̀ yẹn, ẹni bí yẹn ṣe máa ń gbé fún.
Mọ́mí kékeré, Ọlọ́run mọ̀ ń ṣe ṣe Wùmí yẹn náà ló láì láti mọ díù pẹ̀lú ẹ̀. Ọlọ́run mọ̀ ìgbésẹ̀ rẹ̀ àwọn torí tó bá dúró sí irú yìí, ẹ̀yin lè mọ ṣàánú ẹ̀. Irú ọmọ tí ò ràn rárá, tí ò ràn lórí ikú ọmọ ẹ̀, tí ò ràn, irú ọmọ bẹ́ẹ̀ ló fi ìyá Mohbad tó ti yẹ yín.
But Ẹ wo, ẹ tún wò kankan o.
Ẹ káàsán máa, ẹ káàsán sá o. Ẹ jọ̀ọ́ sá, ṣe ẹ jọ̀ọ́ máa ṣá lè dá sí i. Èmi ní question ẹyọ kan, ẹ jọ̀ọ́. Ṣé kí n máa sọ̀rọ̀ lọ? Kí n gbẹ́nu sí mic?
Ẹ máa sọ̀rọ̀ sókè lọ.
Okay. My mommy, good afternoon, ma.
Pẹ̀lẹ́.
Anyway, everybody, good afternoon.
Ẹ ti gbọ́wọ́ yín.
Bye.
Ah, me, my theory. Àlọ́ 30K mo máa rí. Justice for my 30,000.
Owó tó ti gbé lọ fún babaláwo tí babaláwo ti lọ fi kunlé.
Anyway, ẹ káàsán mass. Everybody, God bless us all. Ẹ jọ̀ọ́ mà o, ìgbà tí lórí platform bọ̀dà láti lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́ mà, níbi táwọn èèyàn ti ń sọ̀rọ̀. So wọ́n wá sọ yí pé òun ló tọ́ àdúrà. So èmi feel pé bàbá ló tọ́ àdúrà ni. Ẹ jọ̀ọ́, ṣé mo right? Àbí àwọn tó ń sọ yí pé òun ló tọ́jú àdúrà, ipò gbé àdúrà lọ́ngbà tó ń lọ, ṣé àwọn people yẹn right? Ẹ jọ̀ọ́ mà.
Ó gbàdúrà lọ, ó wá lọ gbé sọ́dọ̀ ìyá rẹ̀. Ìyá rẹ̀ ló tọ́ bí wọ́n ṣe tọ́hún náà ní level tóun náà wà yẹn. Làdúrà náà fi ń wò pọ̀npọ̀n.
Oh, okay, ó gbé àdúrà lọ.
Jalè nìyẹn.
Oh, okay, ṣé later ni àdúrà wa padà sọ́dọ̀ bàbá ni?
Ẹ later tádùá ti dàgbà tán, àdúrà gan ò mọ Mohbad lẹ́gbọ̀n. And after tí Mohbad, after tí wọ́n ti dàgbà tán nìyẹn ṣẹ̀ṣẹ̀ tún yọjú sọ́dọ̀ bàbá, ó ti yé yín.
Okay, in fact, I will tell you, this is my first time tí mo máa ever gbọ́ yí pé òun ló tọ́jú àdúrà. All my thought was yí pé bàbá, èmi feel yí pé bàbá sọ yí pé àwọn làwọn tọ́jú.
Ló tọ́jú àdúrà, màmá ẹ̀, grandma ló tọ́jú àdúrà.
Òun gan tún kọ́, kò gbàdúrà lọ sílé ọkọ tó lọ o, kò gbàdúrà lọ bẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi mà, ó ti yé mi mà.
Ìyá ẹ̀ ló sílẹ̀ fún Ìyá ẹ̀ náà, ṣe mọ̀ pé ìyá ẹ̀ náà máa tọ́ ní level tán fi tọ́ òun náà tó fi ń wò bọ̀nbọ̀n yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ rí wọn ni wọ́n ugly gan.
Gbogbo ẹ̀ wà lórí fídíò.
Kékèké ní kékèké ni ẹ tún ti dé. Ẹ tẹ̀ tí bá wa fún Abọ́sẹ̀dé jẹ, ẹ tí fún jẹ. Ṣẹ̀ṣì ní ṣẹ̀ṣì ní sùúrù, ẹ ṣì ní sùúrù.
Ẹ jọ̀ọ́ máa jẹ́ kí ẹ jọ̀ọ́ máa mo sì ní question, ẹ
Ẹ ṣì
Mo ní sùúrù, ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ ní sùúrù, Ẹ jẹ́ ní sùúrù kọ́ wọn sọ fún wọn lọ.
sì jẹ́ máa ga sọ́lọ̀, ẹ sì jẹ́ ń gbẹ́nu sí mic. Ah, no wonder. Ẹ mọ̀ yí pé tẹ́ ẹ bá notice ìran Abọ́sẹ̀dé, ìran Abọ́sẹ̀dé, wọn fine, wọn fine. Ọmọ yẹn dẹ̀ ju Abọ́sẹ̀dé to the level of, oh my God, ó jọ gan, ó jọ gan. No wonder. Anyways, abájọ tí Mohbad like bàbá ẹ̀, ẹni ẹ̀yà bí òun lẹ̀yà ń jọ. Ẹ rí i pé tẹ̀sìntẹ̀sìn tí ìwà tútù bí àdàbà tí kéèyàn wà, kí èèyàn kéèyàn má lójú kòkòrò.
Kéèyàn nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ. Gbogbo ẹ̀ ló wà, gbogbo ẹ̀ ló wà lára Mohbad.
Nítẹ̀lọ́rùn.
Bó bí bàbá yẹn ṣe ni.
Ẹ mọ̀ pé ìwà ìwà tí bàbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn nítẹ̀lọ́rùn, kéèyàn dẹ̀ ní sùúrù.
But Bọ́sẹ̀ Bẹ́ẹ̀ ni, but ṣé wá rí Bọ́sẹ̀, ó lè ní ìtorí ẹ̀ ní Ṣédrákì Àbẹ́dínígò Bọ́sẹ̀dé ló ṣe yà
Ìyá nìyẹn náà fi ya olè náà fi pẹ̀gbọ́n ẹ̀ lójú ẹ̀ tí ò fi lè sọ̀rọ̀.
Yà irú ẹ̀dá tó jẹ́ nìyẹn.
Kán sáré jẹ́ tán, kán jẹ́ tán lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kán pa kíákíákíá kó lè di tiwọn.
Kọ́ ranjú kó jẹ́.
Bẹ́ẹ̀ ni. Ah,
Ẹ jọ ẹ, màmá Aláyọ̀mí, question tẹ bèrè.
Máa.
Ṣé nítorí pé ẹlòmíì ló tọ́, grandma ló tọ́ Shedrack àbí kílẹ̀ porúkọ ẹ̀?
Ẹ Ṣẹ́dírákì, Ṣẹ́dírákì, ọmọ Ṣẹ́dírákì inú Báìbù kọ́ nìyẹn o.
Ìgbà tó dẹ̀ padà Ìgbà tó dẹ̀ padà sọ́dọ̀ bàbá tí a mọ̀ pé bó ṣe upbringing ẹ̀ yàtọ̀, ìgbà tó dẹ̀ tí bàbá dẹ̀ ní kó lọ sọ́dọ̀ Mohbad, mo fẹ́ béèrè nǹkan ni, ṣé nítorí ẹ̀ ni kò ṣe lè ní feelings fún ẹ̀gbọ́n ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀? Tó bá pọ́n jìjọ tọ́ wọn pọ̀, mo ní nǹkan kan ibi tí mo ń lọ, tó bá pọ́n jìjọ bàbá ẹ̀ gba àwọn méjèèjì àbáwọn mẹ́ta, bàbá ń bring wọn up, kò ní hùwà tó wù yẹn àbí kí ni ẹ kò fẹ́ béèrè ẹ̀?
Àtọ̀ Àtọ̀ kò ní hùwà yẹn.
Ẹ̀bọ́n ẹlòmíì gan á mọ̀ pé ẹ̀gbọ́n òun ni, ó lè má hùwà bẹ́ẹ̀ bó ti já ìfún àwọn abọ́sẹ̀ yìí jẹ.
Kò ní hùwà yẹn. Ẹ ó ti bá ṣẹ́rí ibi tó ti ń bọ̀ yẹn, ìwà tí wọ́n fi tọ́ láti kékeré òun ló wà lára ẹ̀.
Exactly.
Kò rí Mohbad bí ẹ̀jẹ̀ ẹ̀ gan, kò rí Mohbad bí ẹ̀gbẹ́ ẹ̀ because wọn ò jọ ṣeré rí, wọn ò jọ ṣe kékeré, nǹkan kan ò dà wọ́n pọ̀ bí ọmọ ìyá.
Ẹ wo ẹ sọ́rí, ṣé mọ̀ pé wọ́n á ti máa ba bàbá yẹn jẹ́? Wọ́n á ti máa ba bàbá yẹn jẹ́ lójú ẹ̀.
Of course.
Ọmọ pọ́n àti bàbá àmì ìyàwó ìyá ẹ̀ àti bàbá ti jà, so automatically àwọn ọ̀rọ̀ tó máa máa sọ yẹn against bàbá ni ọmọ yẹn á ti fi sínú òun ló fi ń hùwà.
Ẹ òun ni wọ́n ti kó sínú orí Shedrack yẹn.
But ah, Shedrack inú Báìbù ò ṣe báyìí náà. Kò ṣe sọ
Ìtorí ẹ̀ ni bàbá ò fi jọ́ lójú. Ẹ rí pé bàbá ò jọ́ lójú.
kọ́ yẹ pé Shedrack mọ́. Ẹ ìtorí ẹ̀ ló ṣe disown bàbá. Ìtorí ẹ̀ ló ṣe disown.
Àbó disown ara ẹ̀ gan.
Ó disown ara ẹ̀ off kúrò di alobas. Kò yẹ kó dùn wá náà. Kí ló ń dùn wá fún? Why are we pained? Don't let us be pained now.
Sorry, everyone.
I mean, why? Westo, Westo, bàbá mi ẹjọ́ máa ní.
Pardon my manners, oh, please. Eh? Mo wà lórí live show, lèèyàn kan call attention mi, so I don't know, I need to come and hear what it is. Ta ló ń sọ, kí ló ń sọ, ta àwọn onísọkúsọ, kí ló ń wí, kí àwọn ló tún wíwìkúwì?
Tó pe attention ẹ̀ Wọ́n sọ̀sọ̀ kú sọ.
What's going on? Kí ló tún ní Westo ṣe báyìí?
Yóò ṣe béèrè lọ́wọ́ tó wá gbogbo
What's their problem? Àbó lórí burúkú wọn fẹ́ ṣoríire, àbọ̀ lófo ni wọ́n ni. Ṣọ́ fẹ́ kú kú òjijì ni àbọ̀ fẹ́ fojú sunkún ọmọ wọn?
àwọn olólùfò.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Westo is okay, my brother.
Kí ni Westo tún ṣe?
Wẹ́sọ̀ ìwọ lẹ́nu ẹ̀kọ́ fẹ́ fojú sunkún.
Àbó lórí burúkú ni wọ́n ní ìmọ̀ tán sọ mi ì tí ì gbọ́ o.
Ah, in fact, o tún fẹnu o tún fúnra ẹ̀.
Ta ló ń sọ àwọn wo ni?
Mọ́mì ẹ jọ̀ọ́ mà.
Kí ló ní mo ṣe? Ta ló ń sọ̀rọ̀?
Ìwọ ò ṣe sọ béèrè lọ́wọ́ ẹni tó pè ẹ́ tí wọ́n wá ń ṣépè. Ìwọ ò ṣe béèrè torí wọ́n fẹ́ fojú sunkún.
No, èmi ò sí bí báyìí. Anyway, apologies o.
Why can't you ask that person?
You should have asked first.
Tí wọ́n wá ń ṣépè sí.
Westo, ọba ẹ̀ bá kọ́kọ́ béèrè.
Anyway, apologies but nǹkan tí mo gbọ́, kí ló ní mo ṣe?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́ mà.
Wẹ́sọ̀ wo èmi kọ́ ní ọ̀rẹ́ ń sìn. Ó èpè tó ṣẹ̀yẹ̀ wá rí. Ọni tó kó agbébòrùn fún òṣè sọ pé kí ló sọ, kí ló sọ.
Mọ́mí jí bèbè, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà.
Ah,
Westo.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ
Anyway,
Mọ́mí jí bèbè, ẹ ní sùúrù.
jọ̀ọ́ mà. Wọn ò sí bí ni.
Westo, wait, Westo, wait, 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 Westo. Kò ṣe bẹ́ẹ̀ kàn ṣe déédéé wọlé wípé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Oya, ẹ máa gbọ́. Just hold on. Anybody
Hold on, hold on, Westo. Kò ṣe bẹ́ẹ̀ ṣe kó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kàn ṣe wọlé tẹ̀bẹ̀ sí ní ṣe pé ìyẹn kọ́ ni issue. We only said, ah, Madam Coffee, èmi fúnra mi gan, kó tó di pé Madam Mọ́mí Jíbe kọ́kọ́ sọ, èmi mú wá sọ fún Madam Coffee, ẹ jọ̀ọ́, ẹ bá wa pe Westo. Gbogbo èyí tí Westo sọ pé ẹ ọwọ́ Karima said has come true, mo ní no, Bukky Jesse ti sọ gbogbo ẹ̀ tẹ́lẹ̀. Mo ní kó jọ kọ́ bá wa bá wait, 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 Westo, wait.
No say that now. Níbo ni mo ti sọ bẹ́ẹ̀? But mi ì sọ bẹ́ẹ̀ now. But I did not say that.
Wait, Westo, ẹ lè ẹ lọ tún ṣò yẹn gbọ́. Èmi wá sọ Madam Jibe kọ́kọ́ sọ fún Madam Mọ́mí Coffee, èmi wá sọ fún wọn pé à, Mọ́mí Coffee, ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa pé Westo, kí Westo try. Kò ṣe kí Westo máa sọ wípé nǹkan tí Karimo ń sọ ó come true, because Bukky Jesse have said everything. Nǹkan tí wọ́n kàn sọ nìyẹn, wọn ò bú yín, wọn ṣe anything.
Ẹ ní sùúrù, ẹ wo bí báyìí.
So why you
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. I will continue to tell you pé mi ì sọ bẹ́ẹ̀. I said No wonder Karimo said that we should bring Mama Mohbad close. We should drag her because she needs someone that she can call before she talk. Ẹ̀jọ̀, kí ló dé ta máa ń gbé ọ̀rọ̀ ta máa ṣóyìnbó ni ló ń pọ̀ jù ni àbí Yorùbá ni mi mọ̀ sọ dáadáa? Why now? Mo ní àìgbọ́rọ̀ wara wa yé, àìní àgbékalẹ̀ ọ̀rọ̀, òun ló ń jẹ́ ká máa ṣira wa gbọ́. Right from day one, I've always been an advocate that let us hear Karimo, whether she's going to lie or whether she's going to say otherwise, if she's going to tell us the truth or not. Mo dẹ̀ sọ́ngbà tí mo ń ṣe analysis mi pé with what we just had now, it really shows that Karimo knows what she was saying when she said ẹ tètè mú ìyá Mohbad mọ́ra because ìyá Mohbad life was not safe, and she said it ipò òun ń play along ẹ ṣe step tóun ti ké wọn á ti pa. I was just making reference that whether someone is going to tell us the truth or the person is going to lie.
Westo, no, oh, the one kò máa kọ kò máa sọ̀rọ̀ No, you have to listen gbogbo tó
G-babe, G-babe.
Mummy, ẹ jọ̀ọ́ mà, mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
No, G-babe, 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 ẹ ní sùúrù.
Fún ọ̀dẹ̀ bó a sọ pé kò ipò òun sọ pé gbogbo tí
G-babe, ẹ ní sùúrù.
Jọ̀ọ́ mà, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má bínú.
G-babe, ẹ ní sùúrù náà.
Tẹ bá mọ̀ mí dáadáa, ẹ máa mọ̀ pé mi kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Mi tiẹ̀ ró sí àwọn tó wà bí rárá.
Àtàbí tó bá sọ
Ẹ ní sùúrù.
Àtàbí tó bá fọmọ ẹ, tó bá sọ nǹkan tó sọ ìfọmọ ẹ.
Mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà. Westo mean harm. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà torí Ọlọ́run.
Comment section, comment section.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà torí Ọlọ́run.
Ah, comment section, ẹ ní sùúrù, comment section.
Ẹ jọ̀ọ́ mà,
Ah, nǹkan tí mo dẹ̀ máa avoid lélẹ̀ most times.
ẹ jọ̀ọ́ mà, ìyá mi. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ máa gbọ́.